Káwa náà jáde láti tún ìlú ṣe. Àwọn èèyàn kó ìrẹ̀wẹ̀sì ọkàn bárù wa pé kò yẹ ká dépò ọba tá a wà. Ìgbà táwa wá débẹ̀, sọ́lọ́ ń lò wá
Allahu Akbar.
láti yí àwọn nǹkan kan padà àbí ò lò wá tí gbogbo àwọn èèyàn sì mọ̀.
Bẹ́ẹ̀ni, ajẹ́rìí.
So the general notion is that if you cannot beat them, you join them. Imam Ògbómọ̀ṣọ́ wa ń sọ wípé general notion yẹn, ká mọ̀ ní wọn o. Join them to change the narrative. Mo tún wá fẹ́ sọ nǹkan fálẹ́ ni pé mo máa ń sọ nǹkan náà rọ̀ mi pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí lónìí, bad leaders breed bad followers. If as a follower your mentor is bad, you also end up a bad leader. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ jẹ́ pé àwa tá a lérò pa dáa, káwa náà bá wọn dá sóṣèlú, so káwa náà lè breed àwọn ọmọlẹ́yìn tí ó dáa, because currently we have bad leaders in government breeding bad followers with the hope that those that will replace them will also be bad leaders. So àwa tí a rò pa dára, káwa náà join wọn. Ní ìparí ọ̀rọ̀ mi, Alájì aṣíwájú lẹ mùsùlùmí lẹ̀ wo, Alájì ilẹ̀ adídẹ̀lẹ̀, bàbá wa, ẹníṣẹ́ kan ṣẹ́ sí láàrin àwọn ẹ̀yin tẹ́ ẹ jọ jẹ́ leaders ní òṣèlú, nínú òṣèlú lẹ̀ wò. Àwa kan bẹ àgbàpá ní political leaders nílẹ̀ wò. What we think we have is political dealers, political jobbers. Tí ò bá rí bẹ́ẹ̀, in the year 2018 tí Governor Adeleke tó wà mí kọ́kọ́ gbàpò tí kò ń fẹ́ ṣe gómìnà, ọmọ Ẹdẹ mélòó ló gbé dìde kò ń fẹ́ ṣe gómìnà pẹ̀lú ẹ̀? Oyètọ́lá dìde ní Ìrágbìjí, ọmọ Ìrágbìjí mélòó ló dìde tó ló ń fẹ́ ṣe gómìnà pẹ̀lú ẹ̀? Nígbà ayé ẹ̀ bàbá Bíbí Àkàndé, ọmọ àlá mélòó ló dìde kó ń fẹ́ ṣe gómìnà ní 2018? Ọmọ àwo mẹ́sàn-án bí 11 ló dìde kó ń fẹ́ ṣe gómìnà.
11 ni.
Wọn ò fẹ́ràn lúwo. So, and this tells much about the leadership in Iwo land. Èyí ń júwe ẹ̀yin tẹ̀ ń darí òṣèlú nílùú Ìwó. Tó bá ṣe pé àwọn aṣáájú bá dáa ni, èèyàn 11 ṣe jáde pò ń fẹ́ ṣe gómìnà ṣáà ti finish ara wa. Subhana rabbika.
Ah. Allahu Akbar. Allahu Akbar. Tọ́.